Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fa ẹni tuntun sókè gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Ẹgbẹ́ NASU àti SSANU ni wọn yóò máa gbìnàyà ìyanṣẹ́lódì aláìlópin ní òru mọ́júmọ́ èní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn ẹni tí wọ́n mú pé wọ́n jẹ̀bi ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau ti sọ dímọ̀ pé òun kò jẹ̀bi. Gómìnà àná ní ìpínlẹ̀ Èkó Ambode ni ó ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí wọ́n gbé àsíá ẹgbẹ́ náà fún ní ìlú Èkó. Arábìnrin ìyá àgbà kan ni ó ti sọ dímọ̀ pé ọmọ rẹ̀ méjì ni ẹ̀mí wọn ti bọ́ láti ọwọ́ ọlọ́pàá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ló ti gbóṣùbà káre fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fa ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Ọlásùnkànmí Tẹ́gbẹ́ lélẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ agbára àti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó jẹyọ ní òní, wípé ẹni yìí ni wọ́n ti fà kalẹ̀ tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà fún àgbéyẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí alákòóso àná Adébáyọ̀ Adélábù fi ipò náà sílẹ̀ láti lépa èròǹgbà rẹ̀ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Tẹ́gbẹ́, ẹni tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ó ti di àwọn ipò kan mú tó sì ti ní ìrírí fún ọdún 25. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti fi ìgbà kan rí jẹ́ olórí fún iléeṣẹ́ kan ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àti wípé ó ti ṣe àwọn iṣẹ́ ribiribi kan ní àwọn ipò tó ti dìmú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbìmọ̀ wọn àti àwọn òṣìṣẹ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, SSANU, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò máa gbìnàyà ìyanṣẹ́lódì aláìlópin ní ọjọ́ Ẹtì Friday. Nínú àròkọ èyí tí wọ́n fi léde ní ọjọ́ òní ni wọ́n ti darí rẹ̀ sí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Aláùsá, wípé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì látàrí bí ìjọba àpapọ̀ ṣe pa àwọn tì nípa ti àdéhùn tí àwọn jọ ní. Ẹni tí ń ṣe akọ̀wé NASU, Peter Adéyẹmí, àti ààrẹ fún àjọ SSANU, Mohammed Ibrahim, ni wọ́n jọ bu ọwọ́ lu ìwé náà, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé òru mọ́júmọ́ ìní ni ìyanṣẹ́lódì náà ni yóò máa gbìnàyà. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wípé òun náà tẹ́wọ́ gba àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé eléyìí ló ti bí àwọn nǹkan wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Plateau tó wà ní ìlú Jos ni wọ́n ti gbìyànjá ìgbẹ́jọ́ àwọn ènìyàn tí wọ́n rí ọwọ́ tó wípé wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní Rukuba ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀kan lára àwọn torúkọ rẹ̀ ń jẹ́ Adamu Alizan ni ó sọ dímọ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn mẹ́fẹ̀ẹ̀fà èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbẹ́jọ́ náà tó gbìnàyà ní iwájú adájọ́ Jacob Longden ní ilé ẹjọ́ kejìlá lónìí ni wọ́n túmọ̀ owó ẹ̀sùn yìí sí etí ẹni yìí tó jẹ́ Haúsá, tí ó sì sọ dímọ̀ pé òun kò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kọ́ òun lọ́rùn yìí. Lára rẹ̀ láti rí ìwà ọ̀daràn, ìpànìyàn àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú kíkó èròjà ogun papọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe olùgbẹ́jọ́, agbẹjọ́rò Mustapha Ibrahim, ló ti wá sọ dímọ̀ kọ́ fún un lọ́jọ́ 7 láti bá ẹni náà sọ̀rọ̀ kó tó di wípé wọ́n tún tẹ̀síwájú lórí ẹjọ́ yìí. Adájọ́ Longden ló ti wá sún ẹjọ́ náà sí ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Akínwùmí Àǹbọ̀dé, ni ó ti fi ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òní sọ di mímọ̀ pé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún gómìnà igbákejì gómìnà, ìyẹn Ọbáfẹ́mi Hamzat, tí wọ́n gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà lé lọ́wọ́ láti díje dupò níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ó sọ di mímọ̀ pé òun darapọ̀ mọ́ gbogbo àwọn èèyàn nínú ẹgbẹ́ òṣèlú APC láti kí kú oríire fún àǹfààní yìí, wípé òun ni yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Ambode ló sọ di mímọ̀ pé ìwà ìfarajìn àtàwọn nǹkan tó ti ṣe sẹ́yìn nípa ti ìṣọ̀kan àti ìlọsíwájú ẹgbẹ́ náà ló mú yege fún àǹfààní yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún. Bákan náà, àǹfààní púpọ̀ làwọn ará ìlú yóò jẹ nípa ti ìrírí tí ẹnì yìí ti ní. Bákan náà ló sọ di mímọ̀ pé òun jìyì wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyá ẹni ọdún 28, ọkùnrin olórin Ọ̀gẹ̀nẹ̀mí Ògìdì tí gbogbo èèyàn mọ̀ sí OG Milan, tí àwọn ọlọ́pàá ṣe ikú pa, ní ìyá rẹ̀ ti sọ dímọ̀ pé ọmọ òun méjì ni òun ti pàdánù sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí, èyí tí ó máa ń ti ọwọ́ àwọn ọlọ́pàá wáyé. Eléyìí ló gbòde kan nínú fọ́nrán kan yìí tí wọ́n fi léde nígbà tí ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Delta, ẹni Harrison, ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí náà. Nínú fọ́nrán yẹn náà ni ìyá yẹn ti yànnàná wípé ìgbà kejì rèé tí àwọn ọlọ́pàá yóò ṣekú pa ọmọ òun. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dìímọ̀ pé alákọ̀ọ́kọ́ ló ṣẹlẹ̀ ní ọdún 2022, níbi tí wọ́n ti ká ọmọ rẹ̀ mọ́lé tí wọ́n sì padà pa á nígbẹ̀yìngbẹ́yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé níbi tí wọ́n ti jọ ń fi nǹkan, níbi tí wọ́n ti ń fi ìbọn tákà ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dìímọ̀ pé ìyá náà ni ó wà nínú ìrora, tí yóò sì ń sọ dìímọ̀ pé eléyìí kò dára tó, wípé àwọn ọlọ́pàá ni wọ́n gba ẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ méjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Diego Simeone, ló ti pàtẹ́wọ́ kọrin ìyìn fún Adémọ́lá Lookman látàrí bó ṣe ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ẹ kò bá gbàgbé pé àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá ní abala àkọ́kọ́, nígbà tí ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Victor Gyökeres òun ni ó gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, kó tó di wípé Julian Alvarez ó dá ẹyọ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tó fi yọrí sí ẹyọ kọ̀ọ̀kan. Adémọ́lá Lookman tó láǹfààní láti mí àwọn, ṣùgbọ́n David Raya ni kò fún láǹfààní. Eléyìí ni ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Diego Simeone fi wá ń gbé òṣùbà káre fún wípé ó ṣe dáadáa ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàmìtì.